Happy birthday to you, Princess Mrs. Aderonke Mary Olúwafúnmikẹ́ Mariam Alẹ́gbẹ́lẹ́yẹ, ọmọ Ìjẹ̀bú-Òde, wife of Prince Adesina Alẹ́gbẹ́lẹ́yẹ.
Ọmọ Ajíbíkẹ́ arójòjòyè, ọmọ adélé tejiteji, òfurufú jáṣírò, arówójoyè méjì pọ̀, ó jẹ́ dágúré, ó tún wá ń jọba. Ó yí nínú àrán bàtà, ọmọ kùkù tí ò ṣe mí, ẹni mi kùkù tẹ ara rẹ̀ lómi. Aláyé jájí, ọmọ àbáwọn rẹ̀ má fìdí hàn ni, ọmọ abánilé abániníta, Princess Adéròǹkẹ́. Ẹni ọdún bá láyé, ó yẹ kó dúpẹ́ oore. 50 ọdún kì í ṣe kékeré, a bá yín dúpẹ́. Princess Mrs. Adéròǹkẹ́, màmá wa Mary Olúfúnmikẹ́, Mariam Alẹ́gbẹ́lẹ́yẹ. Tí bá ní kí n kárí Olúwa, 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 ilẹ̀ aṣú. Ayé ooo. Ó dáa ká máa ka iye ọjọ́ wa kó lè fọkàn wá sípa ọgbọ́n. Àháyé mo ló dáa ká máa ka iye ọjọ́ wa kó lè fọkàn wá sípa ọgbọ́n. Onídúró mi, ẹ ṣé gan. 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 Prince Adésínà ló rán mi sí yín o. Ẹ̀mí tó ṣe yìí o kò ní fi ṣàṣe mọ́. Ayọ̀dèjì Alẹ́gbẹ́lẹ́yẹ ní kí yín dáadáa ní gbọ́dọ̀ kan ọdún kan ni. Adékúnmi ìyún Adé ní UK says happy. Ẹ̀mí tó ṣe yìí o kò ní fi ṣàṣe mọ́. Àlàní àsìkò kí yín aṣọ́dún mọ́dún.